Hello, ẹ̀yin tèmi, a kú bójú ọjọ́ ṣe rí o, ọ̀dẹ̀ ò dùn bí? Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò lọ̀rọ̀ tó ń lọ. Èmi náà ni Olórí Abímbọ́lá. Ọ̀rọ̀ nípa Tẹ́ní tí àwọn ìyá kan tẹ́ ń gbà bí ẹni gbàgbá ọtí. Nígbà tí a ní àwọn issues gidi gan tó need attention, àwọn sitting governors wọ̀nyẹn, ẹ ní ṣe fracas lórí yẹn. Àwọn èèyàn ti wà, àwọn ọmọ school ti wà nílé nísìn 8 months lélẹ̀, ẹ ṣe fracas lórí yẹn. Àwọn tó ṣiṣẹ́ tí wọn ò rí owó oṣù gbà, ẹ ṣe fracas lórí yẹn. Àwọn tí omi òjò kékeré bá ti rọ̀ báyìí, ẹ wo bí omi ṣe ń gbé àwọn èèyàn lọ, ẹ ṣe fracas lórí yẹn. Ẹ ṣe fracas lórí yẹn. Àwọn tí wọ́n ń gbé lójoojúmọ́, tí wọ́n kidnap, tí wọ́n ń bá lájọṣepọ̀, tí wọ́n ń bá wọn lájọṣepọ̀ tán, tó máa gé gbogbo private part wọn, ẹ ṣe fracas lórí yẹn. Káwọn ìjọba máa gbọ́ pé ẹ̀ ń ja ìjà nítorí àwọn ará ìlú, ẹ ṣe fracas lórí yẹn. Ọ̀rọ̀ Tẹ́ní, Tẹ́ní tó jẹ́ pé ìwà tó wù, mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ, ìwà tó wù, ìwà tí ò dáa ni. Ìwà tó wù, ìwà ìtìjú ni. Tọ́mọ bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa, ẹ́ rí i pé àwọn òbí ẹ̀ ni wọ́n máa ń direct ọ̀rọ̀ yẹn sí. Wọ́n á ní ọmọdé wọn ò kọ́ rárá. Ìwà tó wù, ìwà tó wù, ṣó lè ṣe bẹ́ẹ̀? Ṣó lè ṣe Ghana, president Ghana lè pè é kán fẹ́ fún ní award kó wúrú ìwà tó wù yẹn ni? Ẹ wá ń àwọn ẹ̀yin kan wá ń sọ wípé ó ń fi Yorùbá Nation sọ̀rọ̀. Yorùbá Nation lélẹ̀, ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Ṣé ọ̀rọ̀ Yorùbá Nation lélẹ́yìí? Ọmọ wù ìwà ìbàjẹ́, ìwà ìdójútì. Odindi president ìlú, odindi president ìlú nìyẹn náà. Ẹ wo bó ó kọ̀ rubbish ẹ ni. Ṣóun nìkan ló wà ńbẹ̀? Ó wá ó ń pretend wípé ní kò mọ̀ sí award yẹn. Irọ́ ló pa, kó wá já mi. Ó ń pretend wípé òun ò mọ̀ sí. Bàbá ńlá irọ́ ni. Nítorí wípé kó tó di wípé ó dé ọjọ́ tí wọ́n tí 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 tẹ́ ẹ lọ sí Àbújá tó ń present yín yẹn, ẹ ti máa wọ́n ti fún yín ní form tẹ́ ti máa fill, tẹ́ máa fi gbogbo data yín sí. Kò ń ṣe kò ń award yẹn ò kì í ṣe award Nollywood, kò ń ṣe award Nollywood. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Award tó ń gbé fún wọn kì í ṣe award pé okay àbí prize wọn á kàn máa fi ń dáyàn lọ́lá. Irọ́ o. Wọ́n á ti fún wọn ní form, ó ti máa submit form, ó máa attach CV ẹ̀ sínú form tó fill, wọ́n máa submit ẹ̀. Àwọn sitting governors yẹn ló dẹ̀ ń ṣe. Ẹ rí i pé gbogbo àwọn tó jẹ́ sympathizers fún ẹgbẹ́, fún parties APC ló wà ní Ogun State now. Ara àwọn sympathizers APC ní Tẹ́níọlá jẹ́. Gbogbo àwọn tí wọ́n fún wọn yẹn, àwọn tó bá jẹ́ pé láti ìlú tó jẹ́ pé PDP ló wà ńbẹ̀, ẹni àwọn sympathizer fún PDP ni. So stop saying rubbish. Ẹ tẹ́ bá ti mọ bí ọ̀rọ̀ ṣe, ẹ má máa dá sí i. Ẹ torí Yorùbá Nation, ó ń jẹ́wọ́ ọmọ ọkọ. Ọmọ ọkọ wo ló jẹ́wọ́ ńbẹ̀ yẹn? Ṣé bí ọmọ ọkọ ṣe ń hùwà nìyẹn? Ṣé bí ọmọ ṣe ń hùwà nìyẹn? Ṣé ó ṣẹ̀ṣẹ̀ wá rí pé Nàìjíríà ò dáa ni? Kò ṣe ti máa gbé placard kó máa pariwo wípé Nàìjíríà yóò dáa. Ìgbà tí wọ́n fẹ́ fún un ní àmì ẹ̀yẹ, ó disgrace ara ẹ̀, ó disgrace àwọn family ẹ̀ ni now. Ṣèbóun ni wọ́n ń sọ ńsìn, ẹ̀yin kan wá ń jà, ẹ̀ lè bá wọn ní tọ́mọ bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká sọ fún pé nǹkan tó ṣe yóò dáa. Ìwà tó wù yẹn, ìwà tí ò dáa. Mi mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ, mi mọ bẹ́ẹ̀ ṣe mi mọ bẹ́ẹ̀ ṣe mi mọ bẹ́ẹ̀ ṣe rí ojú tẹ̀yin fi ń wò. Ìwà tó wù, ìwà tí ò dáa ni. Ah ah, kí ló dé? Kí ló dé tẹ wá ṣe tẹ ń ṣe fẹ́ fi ìbàjẹ́ ẹ fi ń ṣayọ̀? Àwọn àgbàlagbà kókó wọ́n dẹ̀ ń gbà á. Ẹ bẹ̀rẹ̀ sí ní tútùkùtù, ẹ̀ ń tútùkùtù. Àwọn òyìnbó tẹ̀ ń sọ yẹn, wọ́n sì ní culture náà. Àwọn òyìnbó tẹ̀ ń sọ yẹn, wọ́n sì ní culture. Bẹ́ẹ̀ náà kọ́ láyé ṣe wá bàjẹ́ pátápátá. Ah, ọmọ hùwà tí ò dáa, wọ́n sọ ìwà tó wù yìí ò dáa. Ọmọ tí wọn bá kọ́, ìta ni wọ́n ti máa lọ kọ́rú ọmọ bẹ́ẹ̀. Award tó ń fún ẹ tó ti mọ̀ sí, tí wàá fún ara ẹ, tó máa mú pen, tó máa kọ gbogbo data ẹ ló máa fi síbẹ̀, tó máa submit. Gbogbo àwọn tó submit tó ní Ogun State yẹn, Dàpọ̀ Abíọ́dún ó máa bọwọ́ lù ú pé àwọn tó ń fẹ́ fún ní award níjọba ìbá wọ́n dẹ̀ ti máa fún wọn ní lẹ́tà wọn lẹ́yìn ìgbà tó bá ti submit, tóun ti submit nǹkan tó yẹ kó ṣe.
Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wá send the official letter fún wọn pé ìgbà báyìí báyìí o, ẹ ń bọ̀ ní Àbújá. So why was she pretending? Why was she pretending? Nǹkan tó ṣe, ìwà àbùkù ní, ìwà àbùkù ní, ìwà tí ò dáa rárá ni. Ṣé bẹ́ẹ̀ yẹn ló ti máa fẹ̀hónú hàn? Ibẹ̀ yẹn ló ti máa vent anger wípé ní inú ń bí òun pé Nàìjíríà ò dáa? Ṣé àṣìṣe àmọ̀ pé ṣé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Nàìjíríà ò dáa ni? Ìgbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló lọ sí? Ìgbà tó ti mọ̀, ó ti yẹ kó sọ fún Dàpọ̀ Abíọ́dún pé, "Mr Dàpọ̀ Abíọ́dún, ẹ yọ orúkọ mi kúrò níbí báyìí, mi ò fẹ́, má fún mi ní MON ní ẹ fi ẹ fẹwọ́ mọ́." Kò ṣe ti kọ lẹ́tà. Àwọn sitting governors ló fún wọn ní award, kò ń ṣe Buhari. Ọ̀tọ̀ ní ti àwọn Buhari, ọ̀tọ̀ ní ti federal government. Ten ten tutukutu Yorùbá nation, Yorùbá nation, ẹ̀ Igbo nation ni. Tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ fẹ́ ọ̀rọ̀ ń banu. Irú kí ni gbogbo eléyìí náà? Ẹ wá ń ṣe fracas lórí kí ni? Ìwà tó mọ́ hùwà tí ò dáa ni. Obìnrin tó condemn yẹn kò ní nǹkan kan against ẹ̀ náà, òun sọ títí ẹ̀ bó ṣe rí lọ́kàn títí ẹ̀ ni. I don't mean kí èmi ò ráyè fún, mi ò ráyè ló máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó important tó wà lẹ́mìí tí mélòó ni wọ́n ti ṣe ń bẹ̀, máa dá sí frivolities. Ah, nǹkan tí ẹ bá mọ̀, ẹ lọ béèrè náà, ṣe research yín lórí ẹ̀ kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní lanu, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Yorùbá nation, ó jẹ́wọ́ ọmọ ọkọ Yorùbá nation ní nítorí pé ní ìyà ń jà wọ́n aráàlú. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń sọ. Bí lóyìnbó lẹ́yìn jókòó sí, ṣẹ́yìn wà Nàìjíríà ni? Ṣẹ́yìn wà Nàìjíríà? Ó jẹ́wọ́ ọmọ ọkọ Yorùbá nation. Ẹ̀ ṣé òun gbé placard Yorùbá nation lọ? Àbí Tẹ́ní kọ́? Àbí Tẹ́ní tó ń kọrin fún àwọn olóṣèlú kọ́ tó wá dé tán? Nítorí pé wọ́n ti sọ̀rọ̀ sí i, backlash yẹn ló fi ló fi ló fi ló fi ló fi ẹ ló ló fi ló ó fi ìtìjú gbà á ni. Àwọn èèyàn ti lọ sọ, wọ́n ti sọ̀rọ̀ sí i wípé, ah, ìwọ àṣẹ báyìí náà lẹ tiẹ̀ ló ṣe rí. Ìyẹn ló fi ó kàn fi ìtìjú gbà á wípé okay, ló fi ẹ wá, ẹ̀yin kan wá ń sọ wípé ní ẹ ó jẹ́ ó ṣe ó nǹkan tó ṣe, nǹkan tí ò dáa, nǹkan tí ò dáa ni. Ìwà àbùkù ló wù, ìwà àbùkù ló wù, ìwà àbùkù ló wù. Ṣé òun nìkan ló wà ńbẹ̀ ni? Ṣé òun nìkan ni? Chimamanda Adichie, ṣebí kò gbà á, ó lóun ò fẹ́. Ìwọ tó jẹ́ pé òun gangan ló máa lobby fún yẹn, Tẹ́ní Makanaki, òun gangan ló máa lobby fún, òun gangan ló máa lobby fún. Wọn á dé tán, wọn máa pera wọn ní nǹkan tí wọn ò jẹ́. Nǹkan tó lobby fún, tí wọ́n pè é, tí wọ́n ti invite ẹ, tí wọ́n ti sọ fún ìgbà báyìí ní kẹwàá ńbẹ̀, ó wá ṣe bẹ́ẹ̀ ni pé ó kọ̀ déédéé báyìí lójijì. Ọ̀dẹ̀ ló pe ọ̀ṣẹ́, ọ̀dẹ̀ ló pe àwọn ará ìlú ni. Ah, kí ló máa ń ṣàwọn èèyàn nù? Àwọn tí wọn dẹ̀ níṣẹ́ wá ń ṣètò 3 hours, ẹ̀ ń ṣètò, ẹ níṣẹ́ rárá, ẹ níṣẹ́ kankan, ẹ ń ṣètò 3 hours. Ẹ wo bómi ṣe ń gbé àwọn èèyàn lọ, ẹ̀ ní sọ̀rọ̀ nìyẹn, ẹ̀ ló ní sọ̀rọ̀ nìyẹn. Wọn ò sanwó oṣù fún àwọn pensioner. Ṣe fracas lórí ẹ̀? Àwọn tí ń jókòó sílé nísìnyí, ó ti lé oṣù 8 ti kọjá. Ṣe fracas lórí ẹ̀? Tẹ bá wọkọ̀ nísìnyí báyìí, tẹ bá wọkọ̀ ibòmíì ni wọ́n ti lẹ ti máa lọ bára yín. Ṣe fracas lórí ẹ̀? Àwọn ọ̀rọ̀ tó nítumọ̀, ẹ ní ṣe fracas lórí ẹ̀. Ọmọ kékeré ò gbúdọ̀ rìn, wọ́n ti gbé ọmọ tuntun, wọ́n gbé, wọ́n yọ ọmọ lẹ́yìn ẹlẹ́yà nísìnyí ní Nàìjíríà, níbi tí Nàìjíríà dé dúró. Ṣé ẹ ṣe fracas lórí ẹ̀? Ẹ ní ṣe fracas lórí yẹn. Ẹ wá ń ṣe, ẹ wá ẹ ń gba ọ̀rọ̀ ìwà tọmọ hùwà tí ò dá, ẹ wá ń gbà bí ẹni gbagba ọtí, ẹ ń gbà bí ẹni gbagba ọtí. Mi ò sì rí yín bá wí, mi ò rí yín bá wí náà. Ṣe bẹ́ẹ̀ yín ṣe bíbi tẹ́ ẹ wà, gbogbo nǹkan ló ń lọ déédéé ń bẹ̀. Mi ò rí yín bá wí rárá. Máa fi bàjẹ́, wọ́n fi bàjẹ́ ṣe wà. Ọmọ ṣe nǹkan tí ò dá tó yẹ kán bá wí, ẹ̀yin kan wá ń jáde, ẹ ń sọ rádaràda lẹ́nu, ẹ ń sọ rádaràda lẹ́nu. President nìyẹn náà, president Nàìjíríà nìyẹn náà. Ah ah, kí ló dé? Bó ni wọ́n ṣe, bó lèèyàn ṣe, bó lẹ ṣe ṣe tí wọ́n fi débi? Kí ló dé? Ah ah, àwọn olórin wo mélòó ló ń kọrin tó fi ń kọrin tó fi jẹ́ pé ó fi ń jẹ́ kí àwọn ìjọba mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú society mọ́? Àwọn olórin mélòó nínú wọn? Àwọn olórin mélòó? Ìgbà tí bàbá Fẹlá ti kú, kò sí ẹlòmíì mọ́ náà. Fẹlá Aníkúlápó nìkan ló máa ń kọrin tí ó kọ dáadáa tó jẹ́ kí ìgbà tó ti kú, kò sẹ́lòmíì mọ́ náà. Àwọn tó ń sọ pé wọ́n ń ṣe activist sọnù gan, bàbá Fẹ́mi Fálànà, ọ̀rọ̀ ń bọ̀ lórí titi wọn, kò ń ṣe ń sìn. Wọ́n ṣe sá fẹ́kù, wọ́n ṣe má fẹ́yẹ náà. Ọ̀rọ̀ tí ẹ̀ tọ́ sí wọn lẹ́nu rárá.
Ẹ̀yin èèyàn wá ń sọ̀rọ̀, ẹ wá ọmọ ṣe nǹkan tí ò dáa, ẹ wá ń dress ẹ̀, ẹ ń dress ẹ̀, ẹ ń dress ẹ̀, ẹ ń dress nǹkan tó ṣe, nǹkan tó ṣe tí ò dáa, ẹ ń dress ẹ̀. Ah, ẹ dákun, ẹ sún jàre, ẹ sún, ẹ sún, ẹ sún. Ire o, ẹ̀yin tèmi. See you, catch you, love you later.